Orí mi jẹ́ ń jó fún ẹ. Ìjó làbò níjó. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lẹ́nu iṣẹ́, ẹ rọra máa jó díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ mọ̀ jẹ́ supervisor ká yín o. Ó yá.
Ah ouais, les gens n'aiment pas les gens, mais les gens avancent. Laisse pas les parents m'accepter. Le retour en force de Jeff Bongolo Bango premier, ça va se sentir. Tortorino El Samouraï, le roi de Zamunda, laissez tomber la suite. Denis Auguste le Magnifique. Simoni, soit, Mwana soit, Mwana soit, Enebo, Enebuga, Enebo, Buga, Enebo, Enebuga, Enebuga, Buga, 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 Ene température. Ah, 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 ah. Le Bongolo Dance. Sarah Touré, aussi en communication.
Kàtìkàtì kàkàkàkàkàtì.
Alaji, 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 Alaji.
Kúrúwété kúrúwété, ó máa latọ́ bọ́gì lónìí o, ó máa ṣá prápra. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò lónìí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lálàgbà, mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yàrá o, ẹ ọjọ́ òdìdé la wà, kò ṣáà ṣiṣẹ́ lónìí. Ibi iṣẹ́ tiwa làwa wà o. Ẹ̀yin náà tí ẹ bá wà lẹ́nu iṣẹ́ yín, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yàrá láti Dayo Agboola Radio TV, Babalonta Digital Studio, láti Beam Life to the World, Baltimore làwà ní Maryland lamẹ́ríkà. Ibikíbi tẹ́yìn bá wà, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ọjọ́ ajé. Àwọn èèyàn ń gbórí wọlé lọ́tún lọ́sì. Bọ́n ṣe ń wọlé ní Dayo Agbo Medium Diamond, bẹ́ẹ̀ náà wọlé Sami Dayo Agboola. Àwọn kan rèé lórí Dayo Agboola Radio TV o, wọn ò tún gbẹ̀yìn lórí Baba ló ń ta. Ẹ kú àbọ̀ gbogbo yín, mo kí kúrúbẹ́tẹ́ wà jábọ́ jábọ́ jábọ́.
Alaji, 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 Alaji.
Gbogbo yín lẹ́mọ̀ pàlájì lọ́kọ̀ alájà, alájì rèé.
Tout le monde va positionner, tirer de la piste et de danser. Tout le monde.
Gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Wọ́n ti jó pa àwọn tó kọrin gan, wọ́n ti tó jó wọn pa. Lórí ètò lónìí, ó máa ta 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 lẹ́nu.
Bizadar Gargamunda.
Kúrúbete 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 kúrúbete, ọmọ jábọ́ jábọ́ jábọ́.
Charles Tokor. Alaji, Alaji,
Alájì lọ́kọ̀ alájà.
Alaji, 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 Alaji.
Ó ṣe alájì, ó ṣe alájì.
Mo kí yín, ẹ káàbọ̀, Ruth Ọládé Adéjùmọ̀. Ẹ kú ojúmọ́ o, mo rí yín ṣọwọ́nyá. Adéníyì Adélékè, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ní fàsìkò lẹ̀ kí n jẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ sí mi. Joseph Arifọ̀, ọ̀rẹ́ mi láti secondary school, ẹ kú àbọ̀ o. Ẹ̀yin ẹ̀dá ìbámọ̀, Polytechnic High School làwa lọ nìbàdàn, òpé méjì ní Ọ̀yọ́ State. Polytechnic High School, ibẹ̀ náà ní Àrífọ̀ Joseph ti jáde. Ẹ̀yin, ẹ kú àbọ̀ sórí ètò, Joseph Àrífọ̀. Isaac Ọ̀kẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ah! Matunde Matunji Ọlágòkè Happiness Gòkè Gòkè Ọlátúnjí, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Mo rí ẹ, mo rí ẹ lórí the other angle. Ó ní well done, sir. Àwa náà ń kí yín o. Bó o ní ìyàwó ń kọ́, àwọn ọmọ ń kọ́? Ẹ kú àbọ̀ sórí ètò Dayọ̀ Agboola Rédíò TV rèé o. Ẹ mo ní Baltimore láti kàn sí yín. Ẹ káàbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní well done, sir. Ẹ mọ̀ wọ́n ṣe. Happy last Sunday, happy last Monday in the month of May. Ẹ ṣeun o, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ̀yin èèyàn tó kù, ẹ jẹ́ kí yín o, n ò gbàgbé yín, n ò gbàgbé yín. Aláyọ̀ Owólabí, Aláyọ̀ Owólabí, mo kí yín, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ṣáàfíà lẹ́wà. Aláyọ̀ Owólabí, I can see you, I can see you, I can see you. Mi ò fojú pa ẹnikẹ́ni rẹ́ o. Olúṣe sí Olúwatósìn Àdùkẹ́, mo rẹ́yìn náà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ọ̀túnba Maka Spicy, ó ta lẹ́nu, wọ́n ti gbórí wọlé o. Àwẹ́dì mélòó lónìí? Àwẹ́dì 11 àbí? Ẹ kú àbọ̀, Ọ̀túnba Maka Spicy ṣọwọ́nyá. Títọ́ Posh Ògúndípẹ̀ Adébáyọ̀, mo rí yín. Títọ́ Posh, àwọn ló posh gan. Títọ́ Posh Ògúndípẹ̀ Adébáyọ̀, mo rí yín o, ẹ ṣé. Emmanuel Ọ̀háẹ́mẹ́sì, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Fúnmiláyọ̀ Táíwò, ẹ̀yin nìyẹn, ṣé wà? Ẹ kú àbọ̀ lórí ètò. Queen Adéròǹkẹ́ aya ọjà ọmọ KC CK Adéròǹkẹ́ Queens, àwọn Queens Collection nìyẹn o. Mo rí yín, ẹ kú àbọ̀. I can see you, I can see you. Ọ̀túnba Maka Spicy, wọ́n ní happy Memorial Day. Mo ti gbàgbé pọ́lídé wà, ẹ̀ mọ̀ dá lóhùn. Ẹnu iṣẹ́ lèmi wà ń tèmi, ẹ̀yin wà lọ́dídé, ìgbádùn mẹ́lẹ́wà. Happy Memorial Day sí gbogbo ẹ̀yin tẹ̀ wà l'Amẹ́ríkà o. Ọ̀làrẹ̀wájú Ọ̀làgbèmí, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Adéníyí Adélékè, mo rí yín again. Lọ́lá lànà, ó mọ̀ tọ́jọ́ mẹ́ta. Lọ́lá lànà, mo rí yín o. Abdulrasheed Shaibu, mo rẹ́yìn náà, ṣẹ́wà? Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yá yẹn rèé, jẹ́wọ́ yá yẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Happy Memorial o, happy Monday o. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọkọ̀ bíi pé bó o ní. Fáṣípẹ̀ Olúṣẹ́gun Akínọlá, mo rẹ́yìn náà o. Mo láwọn èèyàn ti gbórí wọlé lónìí. Òní máa la tọbọgí o, òní máa ta sánsán. Lánàá òde òní, àná òde yìí náà ṣe Children Day ní Nàìjíríà. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yìí ò tiẹ̀ gbọ́n gbà ẹ̀. Báyẹn ṣe ìyẹn ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe Memorial Day lónìí. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé Nàìjíríà náà wọ́n wà lọ́dídé báyìí torí Children Day àná Sunday ló bọ́ sí. Wọ́n á fẹ́ fún wọn lọ́dídé lónìí. Ńgbó bá di tó bá di ọ̀la ní Nàìjíríà, May 29 mọ̀nù, ó dọ̀dún kẹta tí Buhari wọlé. Ó ṣẹlẹ̀ kẹjọ, ó ṣẹlẹ̀ kẹjọ. Màtúnjì Ọlágòkè, ẹ̀hẹ́n, mo rí ẹ bolo sápamọ́ sí tẹ́lẹ̀. I can see you. Ọmọ wọn lÓgbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílégbé, Ògbómọ̀ṣọ́ ajílété ni ẹ ìlú àwọn àpè lÓgbómọ̀ṣọ́ ajílégbé pé wọ́n lè gbélé pamọ́. Okay now, ẹ kú àbọ̀ lórí ètò. Ẹ̀yin yòókù tẹ́ ẹ wọlé, ń máa pè yín nísìnyí, máa kí yín, máa tọ́lẹ́jì yín. Fáṣípẹ̀ Olúṣẹ́gun Akínọlá, mo lẹ́yìn náà o, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Bàbá Òjèṣà, bàbá Òjèṣà Kànmí Samtuyi, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní news tòní ń kọ́? Bàbá oníròyìn wa nìyẹn o. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun lóńdó, ẹ kú àbọ̀. Òyìnbó onílù, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín, mo rí yín. Mummy wa, Màmá JP láti New York, Màmá Dorcas Adébọ̀gún, Màmá Dorcas Adébọ̀gún, bàbá ńkọ́?
Ṣàlàáfíà bàbá wa, ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ ṣé, God bless you ma. Màmá JP, hey, Matunji Ọlágòkè, ó ní well done sir, well done body, well done body. Ẹ àṣẹ tá a ṣe ń gbà ọ́ náà rèé. Ó rántí picture mo post lọ́jọ́ òun, mo tún ní mọ́ fi gbà post ẹ̀. Ẹ kú àbọ̀, àwọn awo baba ló ń tá nìyàwó Diamond láti Nàìjíríà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo yín o. Ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Báwọn èèyàn bá ṣe ń wọlé, mo máa máa recognize wọn. Taxi driver rèé by Mandy Ojúgbànà. Ṣẹ́ẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀? Mandy Ojúgbànà, olórin kan wà tó ń pè ní Bobby Benson, ó máa ń kọ highlife bí àwọn Dr. Victor Láìyá. Ẹ ó máa ń kọ olókọ́kọ́ rìn. Òun ni bàbá ọmọdébìnrin, òun ni bàbá Mandy. Ẹ ń gbòòrò lẹ́kọ̀ọ́ ló ń jẹ́ Òjúgbànà. Mandy Bobby Benson ló yẹ kó máa jẹ́ Mandy Benson. Ó wá tún orin bàbá ẹ̀kọ́ oore taxi driver. Màtúnjí Ọlágòkè, okay, you be expecting, no problem. Mo ní tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ lọ tààràtàrà, ẹ lọ sórí Google Play Store. Dayọ̀ Agboola Radio TV ní o, ó wà ńbẹ̀. Ẹ lọ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní àmọ́ 4 megabyte péré ní, kíákíá ló máa wọlé. Ẹ lè máa gbọ́ wa 24 hour non stop. Ẹ tó yẹ pé tẹ́ ẹ̀ bá tiẹ̀ fẹ́ lọ sórí Facebook, ẹ máa máa gbọ́ wa. Tẹ́ ẹ̀ bá fẹ́ lọ sórí YouTube, ẹ máa máa gbọ́ wa 24 hours. Ẹ lọ download ẹ̀, Dayọ̀ Agboola Radio TV, ó wà lórí Google Play Store. Ẹ lọ download ẹ̀ báyìí. Olúwatóyìn Àdìsá, Olúwatóyìn Àdìsá, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, mi ò fojú pa yín rẹ́. Adétúnjì òye wọlé, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ètò ṣọwọ́ yàrá o, ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ti ń gbọ́ mi, Èdùmàrè yóò máa bá mi ṣọ́ yín. Àwa táwa Maryland, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, pa wà láàyè. Tẹ́ ẹ bá rójò tó rọ̀ lánàá, bó ṣe ń gbélé ló ń gbé mọ́tò, ó ń gbọ́ àwọn èèyàn, ṣùgbọ́n Ọlọ́run ṣọ́ wa, Ọlọ́run dá wa sí. Alright then, Túnjí Ọlágòkè, ẹ ṣé. Ẹ lọ download ẹ, ẹ lọ sórí YouTube, ẹ lọ sórí YouTube, ẹ get wa ń bẹ̀, ẹ get wa lórí YouTube, ẹ kọ Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé wa jáde àtàwọn ètò wa tá a ṣe, ẹ máa bá ń bẹ̀. Olúwatóyìn Àdìsá, ẹ kú àbọ̀. Wọ́n ní àmì o, àmì o, àmì sádùá tá a ṣe, amen. Ọ̀sán ní owó ẹ̀ǹdù lélẹ́yìí o. Ẹ̀kọ́ ló ń gbẹ́ja ọkọ̀ àbíabíabíá. Ẹ gbọ́ ibo, ó mọ̀ sọ fún yín. Ebi máa ń pa mí yẹ́yẹ́.
Were ọsọ bịa kịta, bịa gbaba egwu.
Bíá kàbẹ́ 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 kọ̀dá yébìrì.
Ana m ekene ụmụ Naija n'ebe a.
Olúwa tó ń ṣe Àdìsá, ẹkú Sátọ̀dé tí a jẹ́.
Ọ bụ na iwe na-ewe.
Ee, ok, òde Sátidé náà sọ, ok. Tó bá jẹ́ òde Sátidé, lọ́dún wájú òní, àkú Mọ́ndé rèé, àkú òde Sátidé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ẹ ti lọ wo live Sátọ̀dé yẹn? Ẹ lọ sórí péjì wa, ẹ máa rí live Sátọ̀dé yẹn bẹ̀. Ó la tẹ̀bọ̀gì, ó ṣá praprapraprapra.
Jolly, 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 jolly.
Mo ní òde Sátidé, ó wà lórí péjì wa, ẹ lọ síbẹ̀, ẹ lọ sórí Service Dayọ̀ Agboola, ẹ máa rí mẹ́. Odidi wákàtí 2 la fi record ẹ̀ live, ó kọjá àbìkíáfù.
Onye ọ na-ewe ya wegbuo ọsụkọsụ isugbuo onye ọ na-asọ ya sọbanụ maka na elu ụwa nọbụ n'ọlịlị ịgbariwe oringole ụmụ nwaanyị na-ata ife nwanne ọgịnịdị kpọrọkpọtọ ọgịnịdị nwanne ọgịnịdị kpọrọkpọtọ.
MC Lop lókèlè yìí, Ọ̀sán ní Owéǹdì.
Bẹ́ẹ̀ bá mọ̀ túmọ̀ rẹ̀, ẹ̀yà mọ̀ jó sí i. Kò bú yín, mo mọ̀ bẹ́ẹ̀ pé kò bú yín. Àwa tá a gbédè Ìgbò, a mọ̀ pé kò bú yín.
Make money for life no be by hustling. If your time never reach, omo, go struggling. God talk say na my year be this. All my enemies go bow down for their knees. Otegi iwe ji ewe m. Right now, ọ na-asọ m ka ọ sọgbue m. Because nobody go stop the shine. Even devil sef know say na my time. Who you go blame? Everybody problems no dey be the same. People dey wey never see food chop. Some food dey comot from their mouth dey drop.
Ọ̀sán ní owó èlé.
You fit be carpenter, others na president. That's why some people.
Lónìí lórí ètò wa Ṣọ́wọ́nyá lónìí, àṣà àbílẹ̀ Yorùbá la fẹ́ mú wá o. Kí làwọn àṣà àbílẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀? Àwọn àṣà wo làṣà tí Yorùbá ń ṣe? Wọ́n lè máa ṣe lẹ́yà bòmíì o, ṣùgbọ́n Yorùbá, ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yà kan ní ilẹ̀ Áfíríkà, ẹ̀yà kan lágbàlá ayé, wọ́n ní àṣà tiwọn tó yàtọ̀. Àṣà mélòó lẹ mọ̀? Ẹ jẹ́ á gbọ́. Let's go there.
Special dedication to Chief Stephen Osita Osadebe.
Ó ṣe epsilon
Records.
Sunny Adé, ẹ bá dá sọ́rọ̀ yìí. Kó mọ̀ lọ lọ́wọ́ ńlẹ̀ bẹ́ẹ̀. Sunny Adé ló kọrin yìí. Ó lóun ọmọ ibi tọ́lọ́kàn wà ń lọ. After díẹ̀, ó tún wá lóun ti mọ̀. Ẹ gbọ́, ṣé ò mọ ibi tọ́lọ́kàn wà ń lọ tẹ́lẹ̀? After some time, ó tún wá mọ ibi tó wà ń lọ. Ó rèé o. Orin eléyìí ó pẹ́ tẹ́ ẹ ti gbọ́ mọ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ kó yín exist. Ó rèé. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́tí máa gbọ́ gbogbo ẹ̀. Mo ní àwọn àṣà wo lẹ́mọ̀ nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ fún yín méjì. Àṣà ìgbéyàwó ń bẹ ń bẹ, àṣà owó yíyá ń bẹ ń bẹ. Ẹyin ìdẹ́ bá dárúkọ, màá ní kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa, màá gbé yín wọlé lórí screen. Hey.
Ẹṣin biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Bẹ́ẹ̀ lọ́lọ́kọ̀ yẹn wà mí lọ. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ o, mi ò mọ̀.
Ńgbà tọkọ̀ ìkéré luwé, ó níwájú lọ́lọ́kọ̀ wà ń lọ ní àbẹ́yìn ló wà ń lọ, òun ò mọ̀. Àṣẹ reluwé wà ní reluwé ló fojú àtẹ̀yìn rìn.
Mo ti ṣèbà gbogbo àgbà tí ń bẹ níwájú mi òdodo ọmọ. Mo ṣe bàrà wọn rí yá mi ọ̀pá kérò làkè akérò alárúurú.
Ó lè yà yín lẹ́nu kẹ́rù pé Wizkid ló kọrin àbí Davido àbí Ọlámídé rọ́lẹ́pà. Sunny Adé ló ń kọrin, kí Sunny Adé KSA.
Torí rọ̀wọ̀ ìkókó la fi ń wọ́gi.
Ọládẹ̀ǹdé orí òkè, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀kú àbọ̀. Sunny Adé lòun ò mọ̀ bóyá wájú lọ́lọ́kọ̀ òun à ń lọ àbẹ́yìn. Mo nígbà tó kọ́ ìṣeré luwé àbí tí ì ṣe bóòtù bóòtù gan-an, wọ́n ti ń gbé machine sí lẹ́yìn, iwájú ló máa kọjú sí. Adébóyè jọ Sàlámì, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ọ̀nà méjì lẹ wọlé sípò lẹ́ẹ̀kan náà, àbò lẹ́yẹ ṣe. Bá ṣe wọlé sórí Dayọ̀ Agbo Media Diamond náà, wọlé sórí Sàmì Dayọ̀ Agboola lọ́wọ́ kan náà. Ẹ̀yìn tún lé o, ó ṣá prapra, ẹ̀kú àbọ̀.
Àní wọ́n lọ bára wọn pọ̀rọ̀ Wọ́n ṣèṣì wọ́n lọ kìí ẹyẹ àgbẹ̀paró. Kàkà kíkẹ́ ragbé bàjẹ́ ṣe ló tún dára sí. Wọ́n lọ para wọn pọ̀. Wọ́n ní wọ́n fẹ́ bá ti ẹyẹ àlùkò jẹ́. Wọ́n lọ ṣèṣì ìyẹ́ra lóko bó sùn. Kàkà kíkẹ́ yẹra lóko bàjẹ́ ṣe ló tún dára sí.
Màtúnjí Ọlágòkè Happiness, ó ní ó ṣá pro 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 pro, ó ṣá pro pro. Àwò bàbá ló ń ta àwò diamond, ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, ó kọjá bẹ́ẹ̀, ó làtàn bọ́gì, yes.
Wọ́n lọ ṣèṣì ìyẹ́rù jíjẹrẹ́ gbẹ̀gbọ́.
Wọ́n náà fẹ́ kó bẹ́ẹ̀ yà gbé, wọ́n lọ fi yẹ́ ẹ̀, wọ́n lọ fi sínú oṣù, ó tún dáa fún ní òdìdẹrẹ́ ńkọ́, wọ́n kì í bepo bẹ́ẹ̀ ló tún fàìn sí lékeléké, wọ́n kì í bọ́nú ẹ fún, ó bá tún fàìn sí. Ẹgbọ́ ẹgbọ́ wáyà bó ṣe ń fọhùn bí èèyàn.
Àní wọ́n ní wọ́n fẹ́ bàtẹ̀yẹ lékelèké jẹ́.
Ṣé ń gbọ́?
Wọ́n lọ kí ẹ̀ẹ́dẹ́ fún o. Kàkà kí tẹyẹ lékelèké.
Àwọn orin àṣàyàn là ń gbé jáde lónìí. Mo ní ẹ tún lè tún ètò yìí gbọ́. Ẹ lọ sórí YouTube, ẹ máa bá ń bẹ̀, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, kẹ́ wọlé kánlẹ̀. Bákan náà lórí rédíò application wa, àyè wà ń bẹ̀ tán pè ní podcast. Kódà bẹ́ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ lè gbọ́ gbogbo àwọn program tá a ti ṣe, ó wà ń bẹ̀, ẹ tún lè download ẹ̀. Màtúnjí Ọlágòkè ó ní ó látọ̀ bọ́gí, ó bógi láńta, àbí ó kọjá bìkíáfù, ó ṣá prápra, ó tún fa láńtà dání.
Ẹ ṣí biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ yín wà mí lọ. Bẹ́ẹ̀ lọ́lọ́kọ̀ yín wà mí lọ. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ ayé o, mi ò mọ̀.
Ó ṣe, ó ṣe, ó ṣe Sẹ̀mí Adé, ẹjẹ́ agbọ́rọ̀ látẹnu Òbé Ebenezer Obey, kí lòun náà rí awí. Òbé rèé o, ó ní mo tẹ́ omi sókè sọ́ba Ẹlẹ́dùmarè.
Sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Ìwọ náà sọ pé Èdùmàrè sọ̀rọ̀ rẹ gòkè, Èdùmàrè sọ̀rọ̀ rẹ Rúùtù, àbí Èdùmàrè sọ̀rọ̀ rẹ Adébóyèjọ. Èdùmàrè sọ̀rọ̀ tèmi dayọ̀, mo dúpẹ́. Dayọ̀ Agboola náà ni.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo wá ṣọpẹ́.
Ìgbà mò ń play Sunny Adé lẹ́ẹ̀kan, mo ló lóun ò mọ̀ bóyá wájú lọ lọ́kàn wà ń lọ àbẹ́yìn ńgbà tọkọ rẹ̀ yìí ṣe reluwé. Lẹ́yìn Òbé yìí, ẹ gbọ́ bí tó sọ pé mo ti mọ̀, mo ti mọ̀, àbí wọ́n ní tá a bá ní ègún bàbá ẹni máa jó, tí ọ̀bá wá jó ṣe máa mú ní í sí nǹkan tó bá wù ọ́ ló lè fẹ́nu ẹ sọ. Ó ti wá mọ̀ ní ìsìn lẹ́yìn eré eléyìí, ẹ máa gbọ́. Màtúnjí Ọlágòkè ó rí pé kò wọ́ bẹ́ẹ̀ yẹn. Ó ní Èdùmàrè sọ̀rọ̀ Ọlágòkè dayọ̀, mo dúpẹ́, Olúwa ó ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀ ó ní Èdùmàrè sọ̀rọ̀ mi dọ́là, mo wá sọpẹ́. You see, èwo ló bọ́ sí bí dayọ̀? Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, ẹ́ Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ jẹ́ parúkọ dà kẹ́ ẹ wá máa jẹ́ Dayọ̀. Ẹ lọ yí orúkọ yín padà kẹ́ ẹ máa jẹ́ Dayọ̀.
Ṣe tèmi ò ẹ̀bẹ̀ mo bẹ̀.
Commander, Chief Commander Ebenezer Obey, King Sunny Adé lẹ́gbọ́n lẹ́ẹ̀kan, Chief Commander lẹ́gbọ́n yìí. Àwọn orin evergreen náà ń pè wọ́n, wọn lè gbẹ tán láyé.
Àyànmọ́ mi kò sẹ́dá tó lè padà.
Mo ní àwọn àṣà Yorùbá mélòó lẹ́yìn mọ̀?
Àyànmọ́ mi.
Ẹlòmíì máa tún orin kọ ní ìtakò sí yìí, máa tún jẹ́ Ọlágòkè. Ó ṣàfẹ́ kó wọlé. Ó ní Èdùmàrè gbé mi gòkè, mo dúpẹ́. Lọ́pọ̀ bẹ́ẹ̀ kó wáyé sáwò. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, tèmi dayọ̀. Ah, orúkọ wo ló dàbí Dayọ̀? Ẹ́? Abèṣo, Abèṣo, mo rí yín o. Pìrìsẹ́ńtà tó mòye, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣẹ́wà. Akú Children Day o, mo mọ̀ pé Children Day holiday máa wà Naija. Àná Children Day, ó yẹ kán fún wọn lọ́lídé ní Naija lónìí. Adẹ̀kú Memorial Day l'Amẹ́ríkà, holiday ń bẹ, ìgbẹ́nuṣẹ́ làwọn wà. Àjíbádé Adéfúnkẹ́ Tẹ́mì, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Màtúnjí Ọlágòkè, ó ní remix ẹ̀ nìyẹn. Remix ẹ̀ nìyẹn, òkè. Èdùmàrè sọ̀rọ̀ mi gòkè, àbí? Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, tèmi dayọ̀, eh?
Ẹ̀dá ayé kọ́kọ́ lè ṣí mi nípò padà. Ẹlẹ́dàá mi yé mo bẹ̀bẹ̀ yé. Ẹlẹ́dàá mi gbé mi lékè ayé.
Yes, sir, yes, sir, two back. One for the master, one for the day, one for the little boy to bring the
Òbí kọ̀mọ̀dà
Hey. All right. Dayo Dayo Commander, bàbá.
Chief commander.
Ó yẹ kórúkọ yín lè wọ̀ yẹn, ẹ lè ní gòkè gòkè commander tàbí rùtú rùtú commander àbí àbẹ́ àbẹ́ commander, ẹ lè wọnú yẹn. Ṣùgbọ́n Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, ẹ lè wọ̀. Àbí àbẹ̀ṣọ, ṣé ẹ lè sọ pé Èdùmàrè sọ̀rọ̀ mi di àbẹ̀ṣọ? Rọ ọjọ́.
Samson Ogunlade o, ọba èjìrẹ́ ọkọ Bọ́lá. Vasco da Gama, bàbá Tẹ́jú. Ìṣẹ̀lẹ̀ yóò ọmọ lọ́lá bàbá Yẹ́misí. Ayọ̀délé dẹrẹ̀jọ, àwọn lọ́rí lọ́rẹ̀ sí ní bàbá Ṣẹ́gun. Ó di ilé rògbò ọ̀kẹ́ àmìlú bàbá dúpẹ́. Mùtú kékeré Jímọ̀, bàbá Nurudini ọkọ̀ Fáwùsá. Débẹ̀lá Dédèjì ọkọ̀ Làbákẹ́. Àrígídí ò bàbá ń Tóyin ìwà ọlọ́lá. Mátíù mi ò bàbá lẹ̀gbá.
Ẹ ṣeun Ebenezer Obey. Tí n bá ní play kẹ́sẹ̀tì yẹn tán, àníkù lórí ètò lónìí. Ogun ẹ mo padà sórí Sunny Adé, ibi ló sọ pé ó ti mọ̀ o, ó ti mọ̀ báyìí. Ẹ̀rí pọ́jọ tà ó jọ tà kọ́kọ́. Mo ti mọ̀ ré o. Ó ti mọ̀ báyìí o.
Iwájú lọ́pẹ́ ibi tí mi ré sí o. Iwájú lọ́lọ́kọ̀ ní wà mí lọ. Ẹ̀yìn kan lọ́lọ́kọ̀ ní wà mí lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Ó ti mọ̀ lọ́tẹ̀ yìí o pé wájú lọ lọ́kọ̀ wà ń lọ.
Gbogbo àwa tá a mọ̀ ibi tọ́lọ́kọ̀ ń wà wá lọ tẹ́lẹ̀, tá a mọ̀ bóyá wájú ni àbẹ́yìn ni, lágbára Ọlọ́run, iwájú lọ́lọ́kọ̀ ó mọ̀ wà wá lọ. Iwájú lọ́lọ́kọ̀ wà mí lọ, mo ti mọ̀.
Ìbàfẹ́lẹ́ bí máa rẹ̀ rọ́gàrà láṣẹ. Ìbàdàn ọjà tí bẹ níwájú òdòdó wọn. Ìbà àwọn ìyá mi ra jígini, arìngìnì, arìngìnì.
Àwọn ìyá tó júbà lẹ́ẹ̀kan náà nìyẹn, ọkọ̀ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí lọ síwájú. Mo ti mọ̀ pé wájú lọ́lọ́kọ̀ ń wà mí lọ, iwájú iwájú náà pa ibi tí ń ré sí.
Bàbá ń má lọ má lọ, ìyá kíkò má lọ má
Adéṣọlá Àjọbọ, mo rí yín o, ẹ kú àbọ̀.
lọ.
Ṣọwọ́ yára láti Dayọ̀ Agboola Rédíò TV, ẹ kú àbọ̀.
Bàbá ń gbé má lọ má lọ, ìyá kíkò má ṣe má ṣe, èmi ò lè ṣe kémi má má ṣe, iṣẹ́ tí wọ́n.
Mo ti mọ̀ pé wájú lọ́lọ́kọ̀ ń wà mí lọ o.
Iwájú lọ́gbà ibi tí mi retí o. Iwájú lọ́lọ́kọ̀ mi wà mí lọ. Ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ mi wà mí lọ. Èmi ti mọ̀.
Mo ti mọ̀ o, mo ti mọ̀, mo ti mọ̀ yé, mo ti mọ̀, iwájú ọlọ́kọ̀ ń wà mí lọ. Mo ti take over. Adéṣọlá Àjọbọ, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀. Mo ti take over, mo ti take over, mo ti mọ̀. Ẹnì bá mi mọ́, mo ti jẹ lọ. Ẹnì lé mi bá, bàbá kan tó dàtó. Mo ti take over, mo ti go over ní tèmi. Ohun tó lórí kọ nìyẹn. Ìwọ tó bá ti go higher, tó ti go over, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lóde.
Before, before, nígbà tí mo sọnù tí mo tiraka, kò sẹ́ni tó mọ̀ mí. Ìgbà yẹn, nígbà yẹn, mi ò lè rántí bọ́tù kan.
Imagine.
Àmọ́ nísẹ̀yìn, mo lè ra bàbá.
Ah.
Everybody ṣayó ṣayó yaṣu fáwọn tèmi. Torí wọ́n kó mi jẹ. Nígbà tó dòwó, wọ́n gbọ́ mi mú. Ó ti já sọpẹ́. Yóò bá dé bá mi sáà. No one can run me down. Take over, mo ti go higher ní tèmi. One time for you, mo ti go higher, mo ti take over, mo ti lọ. Àmì mọ́, mo ti jẹ́ lọ, ẹ̀rù lè lọ bá. Don't take control.
Ohun tó ṣe wó tí kò fi pa lórí o, bírú ẹ̀ bá ṣàkàn fẹ́rẹ́ wá tí òun ẹja mú. Ṣe láwọ̀ tí la fi kó, bírú ẹ̀ bá ti kàn fẹ́rẹ́ wá tí wẹ̀wẹ̀ jẹ́ o.
No be joke, yo. Man, I think the Lord. At times it go be like you try.
Mo ti take over ní táìtù eléyìí o. Mo ti take over, bàbá God take control. Ohun tó ṣe gún tó fi pa lórí tó bá ṣàkàlà mọ̀gbò ayọ̀ gẹ̀gẹ̀ lọ́rùn. Ọlátórègún òkú ẹbí ẹ̀, òkú ẹbí ẹ̀, Fúnkẹ́ aya ọ̀rẹ́ mi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ọ̀rẹ́ mi Sàámú ńkọ́? Mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yára o. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Welcome, I can see you, I can see you.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Mo ní lónìí àwọn orin tí máa gbé sí i, ó máa kọjá bìkíáfù. Gòkè gòkè kọ̀mádà bàbá Matunji Ọlágòkè, ó ní gòkè gòkè kọ̀mádà bàbá. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ọmọ wọn láti gidi. Àbúrò Tèmítọ́pẹ́ Joshua, àbúrò Gani Adams, ọ̀rẹ́ mi bàbá 50, bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò ṣọwọ́ yáyà rèé o. Ìyàwó rẹ̀ ń kọ́ Adémi ni Olúfúnmi lówó Ọlọ́lá, màmá àti mẹ́rin kó o bá ń kí o. Ó yà yín lẹ́nu pé ta lélẹ́yìí? Chief Commander Ebenezer Obey náà ni. Àwọn orin ẹ̀ wà tẹ́ ẹ̀ tí gbọ́ oore.
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ o, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa.
Ìmọ̀ràn lélẹ́yìí o látẹnu Chief Commander Ebenezer Obey. Ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe ó wà lọ́wọ́ Olúwa. Mo ní àṣà mélòó lẹ́mọ̀ láṣà ilẹ̀ Yorùbá? Ààrẹ nìkẹ́ni tó dáhùn. Mo ní àṣà owó yíyá ń bẹ, àṣà ìgbéyàwó ń bẹ, ẹ̀yin yòókù ńkọ́? Ẹ rántí kankan mọ́. Ẹ ti wà westernized, ẹ ti wà americanized, ẹ ti wà British corner.
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ẹ̀dá ò fẹ́ kájẹ, kájẹ, kájẹ. Ẹ̀dá ò fẹ́ ká mú o. Ẹ̀dá ò fẹ́ kára mọ́tò ká kọ́lé. Ṣé o sẹ́ni dẹ́kun mọ́ òbí òṣòlùwà?
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní àṣà ìsọmọlórúkọ ẹ̀rí kan gbà. Adéwálé Ọlọ́lá kò lè rántí kankan bẹ́ẹ̀, ó ti wà westernized. Ẹ wo wáyà bó ṣe ń pọ̀ bí èèyàn, òkú ẹran gan pọ̀ bí èèyàn.
Wọlé o. À ń play orin Ebenezer Obey, Obey Victoria wọlé. Ẹ̀rí kó kọjá bìkíáfù lórí ètò yìí lónìí. Ẹ kú àbọ̀, Obey Victoria. Àṣà ìlà kíkọ, circumcision, Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ó di méjì. Mo ní ẹ dárúkọ díẹ̀ lára àwọn àṣà ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. A ti dárúkọ àṣà ìgbéyàwó, a ti dárúkọ àṣà ìsọmọlórúkọ, a ti dárúkọ àṣà ìlà kíkọ, a sì dárúkọ àṣà sísinwó. Yẹmí Yẹmí, mo rí yín, ẹ kú àbọ̀. Bó o ní iṣẹ́ wa? A kú holiday lọ́dọ̀ wa ń bí, a sì kú holiday Nàìjíríà náà, torí mo mọ̀ pé yẹ kán fún wọn Children Day holiday. Bó o ní iṣẹ́ wa? A kú òǹgbẹ o. Mo ní kẹ́ ẹ sọ fún wa lára àwọn àṣà ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ ńbẹ̀. Wọ́n ti fún wa ní àṣà ìsọmọlórúkọ, wọ́n ti fún wa ní àṣà ìlà kíkọ, wọ́n ti fún wa ní àṣà ìgbéyàwó, wọ́n ti fún wa ní àṣà owó sísìn.
Èkúté onídúró dé lóko èèwọ̀. Olúwa ló ṣaláàbò mi. Àyíká ọgbẹ́ kìí gbogbo èèwọ̀.
Yẹmí Yẹmí, àní Memorial holiday l'Amẹ́ríkà lónìí, àní children holiday ní Nàìjíríà. Yẹmí Yẹmí ní bank holiday wà ní UK, àbí o? Adémọ́lá Pásítọ̀ Titus, ẹ kú àbọ̀ orí yín, ẹ kú àbọ̀ sórí ètò ṣọwọ́ yẹyẹ rèé o, ẹ kú àbọ̀. Lọ́wọ́ tá a wà yìí, aago 2 ó kù ìṣẹ́jú 10 lọ́dọ̀ tiwa. Ibikíbi tẹ́yìn náà bá wà, aago tó kọjá ẹ̀ ó kù ìṣẹ́jú 10 ni. Àti Lulu Jackson, my dear friend from Atlanta, Georgia, how are you doing? Thank you for joining us today. Yes, you are live on Dayo Agboola Radio TV. Adébọ́lá Pastor Titus, wọ́n ní children holiday wà ní Nàìjíríà, kó sọ bẹ́ẹ̀ tó rànà ní 27. Ó dẹ̀ pé Nàìjíríà ò lè gbé, wọ́n máa gbé carry over ẹ̀ ní. Adébọ́lá Pastor Titus, wọ́n láwọn like music yẹn, torí yín náà láyé play ẹ̀, wọ́n láwọn orin tẹ́ ẹ̀ gbọ́, òun là ń dà síta, ó kọjá bẹ́ẹ̀.
Thank you, Jesus. Thank you, Jesus. Ó ṣeun o, Jésù. Ó ṣeun o, Jésù. Ó ṣeun o, Jésù. Ó ṣeun o, Jésù. Mo dúpẹ́ o, Jésù. Ó ṣeun o, Jésù. Mo dúpẹ́ o, Jésù.
Adémọ́lá Pastor Titus, wọ́n ní God bless you, sir. Ẹ ṣé.
Wàá ṣàǹfààní.
Ẹ máa gbọ́lù yẹn, ó sẹ́lẹ̀ kẹjọ.
Ẹran bóyá ń pọ̀ bí èèyàn, awọ ẹran nu o. Ah, mo dúpẹ́ o Jésù. Adébọ́lá Pásọ Titus, wọ́n ní Fúnmiláyọ̀ Akíṣọlá, wọ́n wò wá láti Lagos, Nàìjíríà. Fúnmiláyọ̀ Akíṣọlá, ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ni ò tiẹ̀ rí yín, ẹ̀yìn rí mi. Ẹ kú àbọ̀, ṣẹ́wà àkàsíyù àkàsíyù ẹ̀yin mo lórúkọ yín. Ẹni Ọlá Ọládẹ́yìndé, ẹ kú àbọ̀, mo rí yín o. Ẹni Ọlá Ọládẹ́yìndé, ẹ kú àbọ̀. Sọmídà Ìró, òyìnbó olórin láti New York, àwọ̀ Ayébẹ́lẹ́, àwọ̀ bàbá ló ń ta, àwọ̀ Délé Thomas, ẹ kú àbọ̀ sórí ètò. Gbogbo yín lẹ wà lọ́lídé, Nàìjíríà wà lọ́lídé, Amẹ́ríkà wà lọ́lídé, UK náà wà lọ́lídé. A máa gbádùn ètò yìí lónìí, ó máa kọjá bẹ́ẹ̀. Ọlábọ̀dé Quadri, mórí yín, ẹ kú àbọ̀. Mórí yín, bàbá David, tẹ́ ẹ bá ti ráàyè ẹ wá gbàṣẹ́ yín, ó ti ready látọ̀sẹ̀ tó kọjá lọ́nà ẹ̀yìn. Bàbá ẹ kú o, bàbá o, ẹ kú ìgbádùn, ẹ ìgbádùn mẹ́tì ni ẹ ṣáà lọ bí iṣẹ́ lónìí, ẹ kú ọ̀dídé o.
Àfẹ́ni Ọlọ́run bá kọ́ yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Àfẹ́ni Ọlọ́run bá kọ́ yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Àfẹ́ni Ọlọ́run bá kọ́ yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Àfẹ́ni Ọlọ́run bá kọ́ yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Eré lómi ìjà lọ́la, ọ̀tá lómi ọ̀rẹ́ lọ́la. Eré lómi ìjà lọ́la, ọ̀rẹ́ lómi ọ̀tá lọ́la.
Ẹni Ọlọ́run bá kó yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Mo tún rí yín o, Ọlábọ̀dé Quadri, mo rí yín.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ sẹ́. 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 Àfẹ́ni Ọlọ́run bá kó yọ ló lè ṣọ̀rẹ́ aráyé. Àfẹ́ni Ọlọ́run
Ẹ ṣé, ẹ ṣé, King Commander Ebenezer Obey, ẹ ṣé, Obey, ẹ ṣé. Sunny Adé, ẹ bá a dá sí i.
Kò jẹ́ kí babaláwo kó sinmi lálẹ́. Nítorí àwa.
King Sunny Adé rèé o. Mo láwọn orin tí mo jù fún yín, àwọn orin alẹ́ pẹ̀pẹ̀ níbẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ rèé.
Bọ́bá kúrò ní ṣọ́ọ̀ṣì, wọ́n gba léra dáhùn ṣe lọ. Nítorí àwa. Ẹkúrì náwó rẹ̀rẹ̀ pípa lójoojúmọ́. Nítorí àwa.
Tẹ́ ẹ bá gbọ́rin yìí tàn tó jáde nígbà tí kẹ́ ń bẹ láàrin àwọn olórin tó ń kọ jùjú ń gbà wọn ni.
Wọ́n máa gbẹ́bọ wọn ní òwò lọ́gànjọ́ òru. Nítorí àwa. Àbáwí tí wọ́n máa gbé Bíbélì rọ́ọ̀kì. Nítorí àwa. Kúrúkẹrẹ ó dilé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ ó dilé oníṣègùn. Ògùn yóò ràn wá o, ẹ má wulẹ̀ sáré ká.
Wọ́n bára wọn wí nígbà yẹn tó pọ̀.
Sunny Adé ni o, Chief Commander Ebenezer Obey, Emperor P. Peter, Àwùjá Bello, ee, wọ́n pọ̀ lọ jàbúrẹ́rẹ́. Títí Láyọ̀ Fìlàní Ọbáyanjú, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, orí ètò náà lẹ́wọ̀ o, ṣọwọ́ yáre Dayọ̀ Agboola Radio TV, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àbọ̀.
Kùrùkẹrẹ òjìlé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ òjìlé oníṣègùn. Ogun ọ̀ràn wá o, ẹ má wulẹ̀ sáré ká.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ yín sẹ́yìn dákẹ́ lágbájá bá dá sí oje. Ẹ má bínú o, Sunny Adé bínú kò ń bẹ̀ ni.
You better mind yourself, oh, mind yourself, oh boy.
Lágbájá rèé, má ṣe gìràgìrà sí mi. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ rí pó kọjá bìkíáfù. Ọmọọba Adéèké King, mo rí yín bá ṣe ń wọlé o. Ẹ kú ògbẹ, ẹ kú holiday, holiday, bank holiday. Ta ló wà ní Amẹ́ríkà, ní UK? Yẹ̀mí Yẹ̀mí ló sọ bẹ́ẹ̀. Ẹ má wọ́n rí holiday bẹ́ẹ̀ Nàìjíríà, holiday bẹ́ẹ̀ l'Amẹ́ríkà, holiday bẹ́ẹ̀ US, holiday bẹ́ẹ̀ UK. Ẹ kú àbọ̀. Mo ní tẹ́ ẹ bá wo fídíò orin mò ń play yìí, yọ pa yín lẹ́rìí débẹ̀. Ó lè tòsí ọmọ kan, ọmọ wa ṣàkàrà pé mo lè jù ọ́ lọ. Bóyá fagídí gba báàgì lọ́wọ́ ẹ̀dùn, kí ló bá ń bẹ̀? Ìṣó tó fi ń túrun àtàgbàdo tó ń rú. Làkè kọ́ fún ọmọ Làbákẹ́ dàda, òyìnbó olórin, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ara àwọn lecturer wa ní Polytechnic Ìbàdàn ní music department. Àyàtúnjí dàda, ẹ kú àbọ̀. Bó o ní àwọn òyìnbó olórin nìyẹn lọ́wọ́ piano, bẹ́ẹ̀ náà yẹ ń kọrin ẹ, bẹ́ẹ̀ náà ń ṣe sound engineering, gbogbo ẹ̀ náà ń ṣe pọ̀. Ọmọlára dàda, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ wà yìí o láti Dayọ̀ Agboola Radio TV. Tẹ́yìn ò bá ti download application wa, ẹ wò, ẹ lọ tààràtàrà báyìí bóyá sọ̀rọ̀ yìí, ẹ lọ download ẹ̀. Dayọ̀ Agboola Radio TV, ó wà lórí Google Play Store, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ lọ download ẹ̀ kẹ́ ẹ lè máa gbọ́ wá dáadáa lójoojúmọ́, 24 hours non stop. Lágbájá rèé, ó ní má ṣe gìràgìrà sí mi jọ. Ẹ lè mọ̀ túmọ̀ èdè yẹn, èmi nìkan mo mọ̀ ọ́. Èmi àtẹni tó sọ̀rọ̀ yẹn la mọ̀ túmọ̀ ẹ̀. Mind yourself ní túmọ̀ ẹ̀. Ọlásùnkànmí àríyí bí alàgbà Kàbírù ṣẹ́ẹ̀dì sínú. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀hán yẹ́sìkẹ́, ẹ kú àbọ̀. Mo jẹ́rìí Ọlásùnkànmí àríyí bí bó ṣe ń wọlé ló ń ṣe àfídíò yẹn. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ṣí àrẹ̀ náà. Ẹ máa bá wa ṣí àrẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ẹ jẹ́ ká rí ẹyin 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 ẹyin, ẹ jẹ́ ká rí. No do, no do, no do gra gra for me. Mind yourself, carry your gra gra go somewhere.
Ṣọwọ́nyá lẹ́tọ̀ Ọlásùnkànmí Àríyìbí, ètò ní Ṣọwọ́nyá. Ẹ kú àbọ̀, waiting.
Wetin I talk? For your mouth come to Mr. Am I right?
Bàbá ló ń ta àwò Ọlásùnkànmí Àríyìbí, bàbá ló ń ta àwò Maka Spicy, bàbá ló ń ta àwò Skilachi, bàbá ló ń ta àwò ọmọọba Àdékèké, àwò àwẹ̀gbòmí. Ládìjọ kànáà èmi ò tiẹ̀ jẹun inú àwẹ̀ mo wà. Ẹ̀rí àwẹ̀ ń gbòmí. Àwẹ̀ ń gbo àbá Kàbírù lọ́wọ́. Àbá Kàbírù, mo ní àṣà Yorùbá, àṣà àti ìṣe Yorùbá mélòó lẹ́mọ̀? Ẹ bá wa dárúkọ ẹ̀.
Girl, mind yourself, carry your go cross. Baby, mind yourself, no do gra for me.
Èmi mo ti sọ tìyẹn lọ, má ṣe gbàgbà sí mi. Má ṣe gbàgbà sí mi. Ọmọ yẹn náà rèé o, òtún rèé. Lọ́wọ́lọ́wọ́ tá a wà láti stúdíò wa ní Maryland bí, aago 2 ó kọjá ìṣẹ́jú 4. Ẹ̀yin olólùgbọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 yín máa kọjá ìṣẹ́jú 4. Ẹ̀yin tí UK náà ń kọ́, aago 7 kọjá ìṣẹ́jú 4. Ẹ̀yin tí Houston, Texas, aago 1 yín kọjá ìṣẹ́jú 4. Mo ní mo kí gbogbo yín káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé. Ètò ní Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá lẹ́tọ̀. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ yẹn náà tún rèé o. Lágbájá rèé, máa play díẹ̀ lára àwọn orin Lágbájá kí n tó stop lónìí. Ọmọ gbẹ̀mí sáyà, bèbè gbẹ̀mí sáyà. Bàbá tó bí mi lọ́mọ kò máa lè pè mí lọ́kùn. Kí ló wá dé tó fi pè mí lọ́kùn?
I no be your uncle, your uncle dey for your village. No be your mouth make me Methuselah. I might be 40 something, I might be 50 something. In my heart, I'm 20 something.
Sunday Sakirogunde, mo kí yín, ẹ kú àbọ̀. À ń gbádùn ara wa lọ lórí ètò lónìí. Lágbájá ló ń kọrin lọ́wọ́. I might be 30 something, I might be 40 something. In my heart, I'm just 20 something. Mama wo ti kùn mí o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ló wà ní ibẹ̀. Ìyẹn ló fi máa gbà pé bàbá ṣáà padà jẹ́.
Ọmọ anything for me.
Ó ti sa orí ọmọ ọlọ́mọ. Bọ̀dá àgbàyà, bọ̀dá 40 years, bọ̀dá 50 years, ẹ̀ ń sáré ọgbẹ́ ọmọ inú yín. Ọlọ́run wò yín.
Ọmọ bọ́sẹ̀, anything for me. Àpò mọ́ mi sẹ́. Kí ló dé o, ọmọ anything for me.
Ah ah.
Tell me what will make you happy.
Nǹkan tó máa mú happy náà ní kẹ́ẹ̀fì lọ́rùn lẹ́bọ̀dá.
Má jẹ́ ṣe ra mi léṣe sí ẹ lọ́rùn, baby o. Àbò fẹ́ gbórúkọ. Because of you, I fit to close your my account pátápátá.
Ìyẹn náà dáa.
Màmá gbórúkọ. Ọmọ anything for me, ó ṣe, ó ṣe. Ó tiẹ̀ bàjẹ́.
Ó ti dójú ẹ̀, inú ti bí bọ̀dá o, inú bí bọ̀dá.
Ọmọ kí ló dé tí ó fi bàjẹ́ mọ́mọ́ ṣe bẹ́ẹ̀ ẹni tí wọ́n tọ́.
Ẹ̀yin bọ̀dá over 40, tẹ̀sí lé ọmọ 13 years kiri, bọ̀dá àgbàyà níyín. Ńgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò dáhùn, ẹ̀ tún ká gidi borí. Ọmọ náà ń gbòòyà ló mọ̀ gbà o.
Anything for me, ṣùgbọ́n. Ó tiẹ̀ mọ́ yìí, àwọn ọmọ bí mo ṣe jẹ́ nílẹ̀ yìí.
Bó lẹ́sẹ̀ jẹ́ pẹ̀lú owó wa tẹ́ kó jẹ ẹ̀yìn.
Àní kí ìtọ́jú ẹ̀ ó máa lọ kò lásán lásán.
Fúnmiláyọ̀ Táíwò, mo tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí o, ẹ kú àbọ̀. Fúnmiláyọ̀ Táíwò, orí ètò Ṣọ́wọ́ ń dá, orí ètò Ṣọ́wọ́ yá náà lẹ́wà. Ọlásùnkànmí Aríyìbí, wọ́n ní Èjìrẹ́ is watching from New York. Ee, mo kí yín o, Eléjìrẹ́, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Láti New York, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́ yá náà rèé láti Dayọ̀ Agboola Radio TV. Eléjìrẹ́, ẹ kú àbọ̀. Ó lágídí, ó sì tún pàṣíríà, ó forí tì í, ó ní forí tì.
Mo bí mo ṣe jẹ́ nílẹ̀ yìí.
At the end of the day, ọmọ náà gbà ní o. Mo kí yín o, Eléjìrẹ́, ẹ kú àbọ̀.
Tọ́jú ẹ̀ ó máa lọ kù.
Èjìrẹ́ Romi Lóró, not Èjìrẹ́ o. Èjìyèrè, ah, sorry. Èjìyèrè Romi Lóró. Èjìyèrè, Èjìyèrè Romi Lóró, not Èjìrẹ́. Okay. Èjìyèrè from New York, I can see you. God bless you. Sorry I mispronounced your name. Èjìyèrè Romi Roro, welcome to the show. Ọmọ náà máa gbórí wọlé, ó máa gbórí wọlé.
Látàárọ̀.
Ah, alẹ́ pẹpẹ Dixon too much money, ẹ mọ̀ kú àbọ̀. Orí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ ń yàrá tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ ń wọlé.
Ẹ lọ sórí YouTube, ẹ máa wò láti bẹ̀rẹ̀ dé parí, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èjìyẹrẹ Romi Kúròdò from New York, I can see you, God bless you. I can see you, Dixie Too Much Money. Bó ṣe ń wọlé sórí Agboola ló wọlé lórí Diamond. Ẹ kú àbọ̀, kéréwàrè. Gbangbangbangbangbangba. Ta ló wọ yàrá mọ́mì o? Dádì, ńgbà tẹ́ ẹ lọ́jọ́ ní ẹnìkan wọ yàrá mọ́mì. Ó ti mọ́mì ṣubú, mọ́mì náà tí. Ńgbọ̀ yá mọ́mì wá fọ́ yakata. Ẹ́ bọ̀bọ̀ wá bẹ̀rẹ̀ kéré wà ẹ gbọ́. Ah. But you no gree. But you no gree. You go ahead. You go ahead. You go ahead. Inú mọ́mì ṣe mọ́mì kọ̀ọ̀kẹ́ ìbẹ̀rẹ̀. Arákùnrin òrìkà ni. Àwọn ọmọ òkú mọ̀ pé rárá, wọn mọ̀ pé òfófó làwọn ń ṣe. Kò lẹ́yìn sọ pé tẹ́ bá fò tọ̀rọ̀ ẹnu ọmọdé ni ẹ ti béèrè, yóò sòótọ́ fún yín. Olóòótọ́ ni. Ọlásùnkànmí àríyí bí wọ́n tún ti pèrò sọ́kọ̀ o. Wọ́n ní Mákànjú Samson, wọ́n wò wá láti New York. Mákànjú Samson láti New York, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Èjìyèrè Romi Kloro láti New York, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ lọ download radio app wa, Dayo Agboola Radio TV. Ẹ máa rí lórí Google Play Store. Ẹ download ẹ, ẹ máa join wa láyé tó bá ìjago kan Monday to Friday lórí ètò yìí. Ẹ lọ sí péjì wa, Sami Dayo Agboola tàbí Dayo Agboola Radio TV. Ẹ wọlé lórí Facebook. Ẹnìkan wọlé o, Àmùrè Olúwatósìn Sunday, ẹ kú àbọ̀ sórí ètò. Àmùrè Olúwatósìn Sunday, bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yáyẹ rèé o. Ẹ kú àbọ̀. Mákànjú Ọlá AKB Fish, Mákànjú Ọlá Samson, ẹja ńlá, ẹja àrò gidigba lálẹ́ omi, ẹ kú àbọ̀. Òkè Àmùrè Olúwatósìn Sunday, ẹ tiẹ̀ ṣeun. Ẹ tó rí ni tó kí ni ó yà lọ́ni, ẹ tó rí ni tó mọ́jú kúrò. Wọ́n ní just to say hi to you, I am seriously busy today, God bless you. Olúwa á máa fi bùkún síṣẹ́ yín o. Ẹ àyè tẹ́ fi lẹ́yìn náà, Olúwa ṣeun. Bye my brother, God bless you. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ tẹ́ ẹ lọ ṣe kéré wa. Mákànjú Ọlá Samson, ẹ̀já ńlá, òkì yìí, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ẹ lọ download application wa, ẹ lọ sórí YouTube, ẹ check Dayo Agboola ń bẹ̀, ẹ máa bá wa ń bẹ̀. God bless you. Ó yá, kókó bìló láti bẹ̀rẹ̀, ẹ kó láti bẹ̀rẹ̀, ó dà. Lórí ètò yìí lónìí, mo ló máa latabọ́gí, ó máa ṣá prápra.
Ó máa fa látàdá ní, ó máa ta sánsán, ó máa deep gan, ó máa ta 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 lẹ́nu, ó máa ta lẹ́nu bí bàkà spicy. Kẹ́mi Bọ́sẹ̀, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Mo ní aago 1 Georgia time, aago 1, aago 1 Maryland time la máa ń ṣètò wa. Mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Yes, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí gbogbo yín. Kẹ́mi Bọ́sẹ̀, welcome. Ayébẹ́lẹ́ yẹn rèé o. Ayébẹ́lẹ́ kọ́ ẹ mọ́ta lóhùn. Lágbájá lágbájá, ọmọ bàbá mùkọ́mùkọ́ ó rèé.
Oníbàtà yóò kárẹ̀. Ṣé bí Nàìjà nìyẹn o? Sisi ó ṣe wá ń gbẹ̀sẹ̀
bí òyìnbó.
Ó ṣàmọ̀rú ẹ̀. Sisi ó ṣe wá ń pàjọ́ lẹ́kùn bí òyìnbó. Ọwọ́ balẹ̀ ṣá, ẹsẹ̀ gbà kọ́ta, orí máa ń fi dùpẹ́dùpẹ́ ìyá gánà.
Kókó bì lóore lágbájá, ọmọ bàbá mùkọ́mùkọ́.
Ìbàdí ìjó wà, ẹgbẹ́jọ́. Ìbàdí ìjó wà, ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́jọ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹgbẹ́jọ́. Ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gọ́gọ́gọ́gọ́, ẹgbẹ́jọ́. Àfẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹgbẹ́jọ́. Ìsàlẹ̀ ẹlẹ́ ẹlẹ́ gọ́gọ́gọ́gọ́, ẹgbẹ́jọ́. Góńgó, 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 góńgó.
Kókó kókó bìló pàdé mi nísàlẹ̀, ẹ̀yin tẹ́yìn yóò bẹ́ǹdì mọ́, pàdé mi nísàlẹ̀.
Ní
Àdìgbàgbàgbà àdìgbàgbà.
Wá ṣe ọmọ. Àwọn dà.
Are you ready to do something freaky? To get busy? Better watch your waist now, 'cause we're going right down to the floor now. Meet me right down, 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 down. Down, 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 down. Get into the groove, baby. Let me see you move, honey. Let me see you dance. See you move. See you move. Oh, ìjọyọ̀, ìjọyọ̀ lágbájá.
I get on down. Get on down. I get on down.
Get under. Kókó bìlò náà ní under làkó látilẹ̀. Ọ̀rẹ́ mi Joseph Arifọ̀, ẹ tún káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ẹ kú àbọ̀. Ee. Ọ̀làgbájá òun bàbá mùkọ́mùkọ́. Kó tó nípa kúrò lórí ètò, jẹ́kọ̀ làǹdó bá wa dá sí díẹ̀. Ẹyin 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 ẹyin.
Orlando Owó rèé o, Orlando Owó. Orlando Owó wẹ́rẹ́ ìlà. Ọmọ wọn ní fọ́n. Orlando Owó.
Má wo mi rorò, má wo mi rorò, má wo mi rorò, ìjọba nínú òru. Má wo mi rorò bí mẹ́ni máa tó kágùtà o. Má wo mi rorò bí mẹ́ta máa jìjù lọ́jà o.
Ee, a ní bí ìṣẹ́jú 10 sí lórí ètò wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni ẹjọ́ ìwà. Ó ga, ó ga, ó ga gàtíà.
Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa wọ́n wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làgàdà púpọ̀ ní iṣẹ́ ọ̀pọ̀ tí kò kúkú tọrọ jẹ. Àbùdá òjẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan gbá kùkú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá ti jú fún wa là á ti jú fún mi ò tijú ẹnì kọ̀ọ̀kan mọ́. Ọ̀pọ̀ òyìnbó ti dínkù jẹ́ wa òkúrò inú ẹ̀ pélékè.
Hey,
Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì àwa wọn a ò rí wọn mọ́.
Àwọn dà?
Àwọn dà?
Nowhere to be found. Eh? Mo rí bẹ́ẹ̀ tún ṣe wọlé Ruth Ọládé Adéjùmọ̀. Ìṣẹ́jú 5 tó kù lórí ètò náà, ìgbádùn mẹ́tì ní óre.
Olúwa ó máa ti rí ní iṣẹ́ mi.
Dákun wá fèrè
Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ fi sùúrù pọ̀. Ọ̀pọ̀ tó ń ṣe bí kì máa nu lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe rí.
Orlando wọ̀rẹ́ o, Orlando owó mọ́yèlá, ọmọ wọn nífọ́n, kọlọ́run fọ̀run kẹ́ra rẹ̀. Joseph Arifọ̀, mo rí bẹ́ẹ̀ tó ṣe ń wọlé, I can see you. Mo ti sọ pé orí péjì mẹ́rin la ti transmit, apart from radio àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, mo rí yín.
Wàhálà alágbèmọ̀ amúlùdùn lórúkọ tiwa. Bá ti kú ọ̀tá ìbá
Àgbà Orlando Ọwọ̀, ẹ̀jẹ̀ agbọ́ kànga kó bá a dá sí díẹ̀. Lẹ́yìn kànga, ijó kábíyèsí ló kù o. Ó yá, túmú oore sọ́lẹ̀. Let's go there. Hey. Ẹ ti ẹ lé, ẹ bá ẹ ti ẹ lé. Àṣé ẹ ò ti ẹ lé. Lórílẹ̀ ó di gòǹgbé. Hey, hey. Kànga ló kọrin yìí, tẹ bá rántí bí 15 years back, tí ò bá jẹ́ tó 18 years díẹ̀ ló máa kù lórílẹ̀ rèé. Wà bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀, sílẹ̀, wà bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀.
Ẹ̀mí wọn ò gbé. Àṣẹ tí ẹ lé. All boys lóde. Ẹ̀mí wọn ò gbé. Àṣẹ ò tí ẹ lé. All girls lóde.
Bàbá pẹ́ níta, ó máa fún wa lẹ́gba mẹ́ta tata, ó máa ta wá bí ata tata tata. Tó bá fẹ́ dé kànga tí wọ́n sẹ́ta, let's go. Ijó kábíyèsí ló kù o. Màá máa fa àdùpò yìí àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ẹjọ́ ń wá lórí ètò lónìí. Yẹmí Yẹmí, ẹ ṣé o. Ọmọọba Adékékìn, ẹ ṣé. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun. Ọládẹ̀ndé orí òkè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmùrè Olúwa tó sì Sunday, ẹ ṣé. Kẹ́mi Bọ́sẹ̀, ẹ ṣeun. Lára Lànà, ẹ ṣé o. Joseph Arifọ, adúpẹ́. Ọ̀túnba Maka Spice, ẹ ṣeun. Ọlásùnkànmí Àríyíbí, ẹ ṣé o. Fúnmiláyọ̀ Akíṣọlá láti Nàìjíríà, ẹ ṣé. Máa gòkè Afinis, ẹ ṣé o, ẹ ṣé. Gbogbo ẹ̀ tí ẹjọ́ ẹ wá, mo dúpẹ́. Fúnmi Táíwò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ àjọjọ kábíyèsí, ó yá, let's go.
If anybody wonder, you tell them say,
Níbẹ̀ fímílẹ̀ jẹ́ jíjó kábíyèsí, fímílẹ̀ jẹ́ jíjó kábíyèsí, àbí kí ló dé? Kí nìyẹn? Ṣé kò sí? Kí ló dé? Fímílẹ̀ ẹ jẹ́ jíjó kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ everybody, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Tí ẹ bá ti download radio app wa, ẹ lọ download ẹ̀.
Ẹ wá polówó ọjà yín lórí rédíò àti tẹlifíṣàn wa o. Ee, àǹfààní tó pọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó lórí Facebook, lẹ́ máa máa wà lórí YouTube, bẹ́ẹ̀ ló máa máa lọ lórí rédíò station wa. Bákan náà lórí podcast wa, ó máa wà ń bẹ̀. Bákan náà lórí wẹ́bsáìtì wa, dayoagboola.com, ẹ máa rí ń bẹ̀. Ẹ máa bọ̀, ẹ wá bá wa dòwò pọ̀ o, ẹ wá bá wa dòwò pọ̀. Ẹ̀yin olóṣèlú náà, àyè wà fún yín o. Àwọn ò lẹ́gbẹ́ kan ni wọ́n ń ṣe. Àkùrọ̀ ní wá, ohun tó bá wù lẹ́lẹ́gbẹ̀ sínú wa. Ẹgbẹ́ òṣèlú yín wá, ẹ wá polówó. Ẹ̀yin tẹ́ ẹ níjọ, ẹ máa bọ̀. Bó jẹ́ yín mùsùlùmí ni àbẹ́yìn Christian, bó dẹ̀ jẹ́ yín ẹlẹ́sìn kan tó kù náà, ẹ máa bọ̀, àyè wà fún yín. Torí yín làyè dá rédíò station sílẹ̀ káwọn èèyàn lè gbọ́ yín káàkiri àgbálá ayé. Ẹ̀yin, à ń retí yín, ẹ bá wa dòwò pọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà ni. Ǹjẹ́ títí dìgbà tá a tún máa pàdé, ire ire ló máa máa wá yálé tiwa o. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Agogo ayọ̀ ló máa máa ró nílé mi, nílé yín, níbi iṣẹ́ wa, níbikíbi tá a bá ń lọ. Agogo ayọ̀ a máa máa bá ayọ̀ pàdé lójoojúmọ́. Ǹjẹ́ nídọ̀la tá a máa pàdé lórí ètò yìí láago 1, aago 6 Nigeria time, aago 6 UK time, aago 5 Ghana time àtàgo 12 Australia time. Máa wé pé títí ìgbà náà, agogo ayọ̀ ó máa dún lé wa o. Lágbájá à lágbájá kọ́ o. Ayéfẹ́lẹ́ ọjà ẹ̀ bá ń dá sọ́rọ̀ yóò yá. Kóró kòńgó kòńgó